Tá a bá ní kẹ́ ẹ subscribe, ọ̀fẹ́ ni. Ẹ kàn tẹ link subscribe lásán ni ó ti parí, wọn gbowó lọ́wọ́ yẹn. Bá wa subscribe, ẹ ṣé.
Àpò ọdún wa yìí.
A kú ọdún, ẹ̀mí ó ṣe púpọ̀.
Kí là ń ṣe lónìí?
À ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí bàbá wa Khalifa Alimọ̀sí Ayọ̀adé Èjìdé Mọ́túnráyọ̀ Lámídì.
Ẹ fi kún polówó orí yín.
Olówó orí wa.
Ẹ sọ̀rọ̀ bá àwọn ẹ̀ṣẹ̀.
Ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo.
Ẹ ṣeun, ẹ bá wa ṣàdúrà fún wọn lónìí lọ́jọ́jọ́.
Ní agbára Ọlọ́run, ọdún tí wọ́n ń ṣe lénìí, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Bàbá aláàánú ni, bàbá olóore ni. Gbogbo ibi tí wọ́n bá ń dé, ká máa bójú rere Ọlọ́run pàdé, ká máa bá àánú Ọlọ́run pàdé, ẹ̀mí gígùn àtàlàáfíà kọ́lọ́run fi fún wọn. Ìmọ̀ ọ̀tá kó má ṣẹ lórí wọn, ìmọ̀ ọ̀tá kó má ṣẹ lórí wọn, ìmọ̀ ọ̀tá kó má ṣẹ lórí wọn. Kọ́lọ́run bá wa wẹ̀ pẹ̀lú wọn. Business wọn kó túbọ̀ máa lọ òkè sí lágbára Ọlọ́run. Kọ́lọ́run bá wa dá àwọn ọmọ sí, àtọmọ àtọmọ ọmọ, ìyàwó ọmọ, ọkọ ọmọ, kọ́lọ́run bá wa dá wọn sí. Kán dàgbà, kán ju bàbá wọn lọ lágbára Ọlọ́run. Ọ̀dà dáúdà wà láwùwátà dáadáa. A kí gbogbo àwọn tí wọ́n wá bá wa ṣe àjọyọ̀. A kí bàbá wa ìmáàmù ilẹ̀ ti Ògbómọ̀ṣọ́. A kí wọn, wọ́n kú dìde, wọn ò lo ipò náà pẹ́pẹ́pẹ́pẹ́. A kí gbogbo àwọn ọ̀rẹ́ wọn, àwọn aláàfáà tó bá àwọn ọ̀rẹ́ wọn lọ́kùnrin lóbìnrin. Kọ́lọ̀ ń jẹ́ ká bára wa pẹ́. Ọ̀dà dáúdà wàdà wàtà ìlà ìlà àti ibi tí wọ́n wá wà, kọ́lọ̀ ń ṣe wọn dé láyọ̀ àtàlàáfíà, kán bá wa láyọ̀. Ọlá àjẹkàn ṣoṣo Ọlọ́run, ọlá dáúdà wàdà wàtà ìlà ìlà.
Ẹ ṣe gan ma, ẹ ṣe bá wa dákọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Alhaja Farida Fadé Lamidi, aya Khalifa Mansur Ayinde Ayọ̀adé Motúnráyọ̀ Lamidi, ọmọ olómù apẹ̀rán. Kọ́lọ̀ ń jẹ́ abára wa pẹ́.
Àmín, àmín.